Ò gbọ́dọ̀ sọ́jọ́ Adéwálé, gbéra gbéra nílẹ̀ kò dìde, oríire ti dé bá ọ.
Orúkọ mi ni Olóyè Quadri Adéwálé ọmọ Ọbáwọlẹ̀, tí mo jẹ́ Bàdà ìlú Ọ̀tà. Bàdà yẹn náà ló tẹ ìlú Ìfàkọ̀dó. Bàdà jẹ́ oyè jagunjagun tí àwọn baba ńlá wa gbà nígbà tí wọ́n wà lára àwọn tí wọ́n jagun fún ìlú Ọ̀tà nígbà tí gbogbo jújì jalẹ̀. So oyè Bàdà jẹ́ oyè kan tó lágbára tó dẹ̀ nítumọ̀ nílùú Ọ̀tà.
Bá wọlé èèyàn ṣe àmì láti Amẹ́ríkà wálé, ó tún débi wọ́n tún gbéṣẹ́ ológun fún Ìgànmọ́dé. Kú oríire o, gbogbo ọ̀tá ẹ kú oríire. Ọ̀tá orí akú oríire o, gbogbo ọ̀tá kú oríire. Deputy Governor, ẹ ṣé àdúpẹ́ o, gbogbo ọ̀tá kú oríire. Ọ̀dọ́mọdé lámújẹ bá dà yìí o, ọmọ bá wọlé o. Gbogbo lọ́ba lọ́ba, gbogbo yín lákì. Ẹ jẹ́ ẹ̀sìn ọba Kàbírù mi o. My professor, ẹ kú oríire.
Bàdà jẹ́ oyè ológun, àwọn jagunjagun, kì í ṣe jagunjagun kékeré o, àwọn jagunjagun ńlá. Gẹ́gẹ́ bá a dẹ̀ ṣe ti mọ̀ nípa ọ̀rọ̀ ìlú Ọ̀tà, ìlú Ọ̀tà ìlú ológun gan-an ni. Láti ìgbà ìwáṣẹ̀ ni Ọ̀tà ti jẹ́ ìlú ológun. Ẹ máa gbọ́ bó ṣe ń kì wá mọ́ ẹgánmọ́dé àfẹlẹ̀jà, àfipótí yọjú ẹ̀gbá, àfipọ́npọ́lọ́ yọjú Kétu, àfi gọ̀mgọ́mú yọjú Dàhọ̀mì. Tẹ́yìn náà bá wò ó, àwọn tí ó wà ní agbègbè Ọ̀tà nìyẹn. Ìlú Ọ̀tà dẹ̀ jẹ́ ìlú tí kò sí ìlú tó borí Ọ̀tà nínú ogun. Ṣe rí Bàdà yìí, Ọlọ́run ni ó gbé e síbẹ̀, kì í ṣe mímọ̀ ṣe mi, nítorí ẹlòmíì ni àwa ti wò pé a fẹ́ fi jẹ Bàdà ìlú Ọ̀tà tẹ́lẹ̀. Ṣùgbọ́n àwọn àgbààgbà wọ́n wá fi tó mi létí, wọ́n ní Bàdà ìlú àwọn Ọbáwọlẹ̀ tó wà ní Ìdèrè nílùú Ọ̀tà, àwọn gangan ni ó ń jẹ́ Bàdà ìlú Ọ̀tà. Wọ́n dẹ̀ fún wa ní àwọn àpẹẹrẹ kan tá a wò tá a rí pé tó dẹ̀ dá wa lójú. Lóòótọ́ ọ̀nà mẹ́rin ni Ọ̀tà pín sí. Ọ̀tún ẹlẹ́rìípa nọ́ba níbẹ̀, a ní Oníkọ̀tún Ọ̀tà. Òsì, a ní Oníkòsì Ọ̀tà. Orúbà, a ní Akọgun of Ọ̀tà, àti Ìjànà tí a ní Àjànà of Ọ̀tà. Ọ̀nà mẹ́rin tí ìlú Ọ̀tà pín sí nìyẹn. And àwọn ọ̀nà mẹ́rẹ̀ẹ̀rin yìí, wọ́n máa ń jẹ bàdà wọn, ṣùgbọ́n bàdà òsì òun ni bàdà ìlú Ọ̀tà lápapọ̀. Ìgbà tá a dẹ̀ rí gbogbo àwọn ẹ̀rí yẹn tó dẹ̀ dá wa lójú la fi ní bàdà gangan nìyí. Ẹ tún wá wo pé òun gan ológun ni látilẹ̀, USM Army ló wà. Ó dẹ̀ jẹ́ ọmọ tí ó tẹríba, ó jẹ́ ọmọ tó fa àwọn èèyàn mọ́ra. Ẹ̀yin náà á rí gbogbo ìrísí ẹ̀. Anytime tó bá ti wà l'Amẹ́ríkà báyìí, kò sí ìlú tí mo wà l'Amẹ́ríkà á débẹ̀. Ìyẹn ni pé ọmọ tí ó ṣe fẹ̀yìntì ni. Ọlọ́run á jẹ́ kí Bàdà pẹ́ láyé.
Ọ̀tá ẹ tọ́jú Kọ́dírì, orí ò gbọ́dọ̀ fọ́, orí ò gbọ́dọ̀ fọ́, bàdàbàdà bàrà o. Olórí ogun ń bọ̀ wá, ó ń bọ̀ wá, ó ń bọ̀ wá. Ìgànmọ́dé má jẹ́ Kọ́dìrì yóò ṣọ́kú. Mo láyé tẹ̀sí ò jẹ́ kíru tíyẹ ó jẹ́ gbogbo ẹ̀ pọ̀.
Òòṣà Ọ̀tà o, má jẹ́ Quadri yóò ṣánkú. Láwálé mi Quadri padà bára wú. Láwálé mi Quadri padà bára wú.
Àwọn Yorùbá sọ pé ẹni bá sọ ilé nù, ó sọ àpò ìyà kọ́. Ìdí tí mo fi gbà láti jẹ́ ni pé torí pé mo mọ ipa takuntakun tí àwọn babaláwa ṣe kí wọ́n tó di pé wọ́n fún wọn ní oyè tí wọ́n gbà tó jẹ́ Bàdà of Ọ̀tà. A dẹ̀ rí nínú ìwé ìtàn nǹkan kan tí Bàdà àkọ́kọ́ ṣe, torí Bàdà yẹn kò ṣe pé ó dúró sílùú Ọ̀tà nìkan. Ìlú Ìfàkọ̀ tá à ń pè ní Ìfàkọ̀jàyè lénìí nílùú Èkó, òun ló lọ tẹ ibẹ̀ dó. Bàdà yẹn ìgbà tó kúrò ní ìlú Ọ̀tà, jagunjagun ni, ó tún wá jẹ́ àgbẹ̀, ó dẹ̀ tún jẹ́ ọdẹ. So, àwọn ibi tí òun lọ tẹ̀dó sí tó fi ń dá oko náà ní ìlú Ìfàkọ̀. So ó máa ń sun Ọ̀tà nígbà míì, ó dẹ̀ tún máa ń wà ní Ìfàkọ̀. Ìdí nìyẹn tó jẹ́ pé Bàdà Ọ̀tà ló lọ di ọba ní Ìfàkọ̀. Àwa ọmọ Ọbáwọlẹ̀, àwa nìkan ni à ń jẹ ọba ní Ìfàkọ̀.
Ìmọ̀ràn mi ni pé Bàdà Ọ̀tà, bó ṣe ń ṣe náà ni kó máa ṣe, kó má yíwà padà o, nítorí ọmọ dáadáa tí gbogbo ayé mọ̀ sí náà ni kó máa jẹ́. Ọlọ́run á dẹ̀ dúró tì í. Owó tó máa fi ṣe oyè, Ọlọ́run á pèsè ẹ̀.
Gbogbo ara ara gbogbo gbogbo ara òun làdán fi ń rọ̀.
Orí jẹ́ òpẹ́ láyé.
Ọmọ lọ́tà odò, ẹ bá mi pè é, ó máa rọ́ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ wọ́n mi o. Ọmọ àdìkúta mẹ́gbẹ́ sùn torí olè kọ́, torí àfọwọ́rá kọ́, kí bàbá wọn bá lè pakù, kó bá lè pakù ọmọ bá dọ́gẹ́jọ òru ni. Igbó lòrò wọ́n gbé o, ìgbẹ́ lòrò sùn, ọba yéjèèyàn ní tẹ̀ lọ́rùn wọnú gbó. Ẹ̀yin ọmọ orò jẹ́ orò mú orò ṣe wọ́sọ̀wọ́sọ̀, ọmọ òṣùpá lé ẹni ògùn ọwọ́ bàbá là bàbá ẹni tó bá tó ẹgbẹ́ wa tún ṣe. Ọmọ olúlá o, ọmọ gbẹ̀bí ayé, ọmọ gbẹ̀bí ọ̀run, bàbá yín gbẹ̀bí ilé tó lọ lè gbẹ̀bí òde. Oṣù Akẹsàn ni yín, ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí, ọmọ wájú ọlọ́kọ̀ ti ṣòwò, ẹ̀yìn ọlọ́kọ̀ àṣejìgbàrà lẹ̀kẹ̀. Ògèdègèdè gèdègèdè ọlọ́kọ̀ àtàn yẹ́bẹ́yẹ́bẹ́ yẹ́bẹ́yẹ́bẹ́ lójú omi, ọmọ olúńlá ṣe bẹ́yìn mò ń pè é.
Ẹ̀yin wa tí ẹ̀ ń wò wá lé mọ̀rọ̀ báyìí náà sí ní bí ṣe ń lọ báyìí níbi ayẹyẹ ìwúyè High Chief Ọbáwọlẹ̀ tí wọ́n jẹ́ Bàdà Bàráwù ti Yìí lójú òwòrán yín tó ṣe pé ó lágbára púpọ̀ jù, kò ní dùn ó ní pápánú. Àwọn ládéládé lóyè lóyè ni wọ́n ti darapọ̀ wá níbi tí a wà yìí, látòrí bàbá wa kábíyèsí Ọlọ́ta tìlú Ọ̀tà, Ọba Abdulkabir Ọba Aláǹlẹ́gẹ̀ẹ́kù, kábíyèsí wa Oníbà, igbákejì gómìnà ìpínlẹ̀ Ògùn, ọmọọba náà mọ̀ Sàlàkọ́, àti gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn ńláńlá tí wọ́n ti darapọ̀ mọ́ wa níbi ayẹyẹ ìwúyè High Chief Lawal Quadri Adéwálé Ọbáwọlẹ̀ tí wọ́n jẹ́ Badabarawu ti ìlú Ọ̀tà Àwórì Kingdom. Ìgbà míì láti fi pàdé sí iléeṣẹ́ Kábíyèsí TV. Ẹ ṣé, ẹ kú kalẹ̀.
Ọba wọlé